All right, so you know, there's this song by Qdot Magbe, a featured Patoranking. It's a very deep song, and I think it's a song that should be played on radio stations across to sensitize people about smoking weeds and doing drugs, right? So I'm here to tell you, take you through the lines of the song, step one after the other in Yoruba. So let's go, let's go, let's go, let's go. Let's take it down from here. Then, okay, we'll just we'll go to YouTube to say, right, so let's go.
What say?
All right, so Qdot lórúkọ mi, that means Qdot is my name. Orúkọ is name. So orúkọ mi ni, my name is Olalekan. So Qdot lórúkọ mi, great.
Má gbé, má gbé o, má gbé, má gbé
All right, so Magbe, Magbe, it literally means don't carry it. Don't carry it. Magbe, don't carry it. Magbe, don't carry it. Right? I mean, Magbe, don't carry is a command like Magbe, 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 don't carry it. Or don't.
o. Má gbé o, má gbé, ọmọlọ́jà má gbé o, má gbé.
All right, so he said, Magbe o, ọmọlọ́jà, Magbe o, Magbe. See, ọmọlọ́jà is another word for a drug pusher, someone that carries drug, that deals in drug, right? So you that you are dealing in drug, I mean, don't do it. Don't do it. Don't do it. Magbe, Magbe, Magbe ọjà mọ́, ọmọlọ́jà, má gbọ́jà mọ́, because ọjà is adjudged to me to be a drug. It's a word coined for a drug in Yoruba. It's adjunct for a drug. So don't carry it. Don't carry it. Magbe ọmọlọ́jà. You that you are ọmọlọ́jà, you carry ọjà. Don't gbé, don't gbé, Magbe.
Má gbé o, má gbé, ọmọlọ́jà má gbé o, má gbé, lọ́gán tó wọ̀dà, má gbé, lọ́gán ló ṣiṣẹ́, má gbé lọ́gán.
You see, now it has said, Magbe, ọmọlọ́jà Magbe, because lọ́gán tó wọra, the moment you take in the drug, it works immediately. Lọ́gán ló ń ṣiṣẹ́. Ṣiṣẹ́ means it works, it's working. So lọ́gán tó wọra, immediately it lands on your body, it begins to work, right? Lọ́gán tó wọra.
Lọ́gán tó ṣiṣẹ́ ló ṣojú yamayama.
All right, so he now said lọ́gán tó ń ṣiṣẹ́. You see, he said lọ́gán tó ń wọra, that means lọ́gán, immediately it enters your body, immediately you take in that drug, it works immediately, and you begin to turn your eyes, like begin to make you see double, so to speak. It makes you to see things you shouldn't see, right? You will now begin to see double, right?
Má gbé, lọ́gán tó wọ̀dà, má gbé,
Lọ́gán ló ṣiṣẹ́, lọ́gán ló ṣiṣẹ́, ló ṣojú yánmayànmá.
má gbé, Arámọ́ ní dòdò ó ra Colorado.
Right, so aránmọ ní dòdò, ó ra Colorado. That means we sent a child to buy plantain. Oh, go and buy plantain for me, right? He now went to buy Colorado, Dodo, Colorado. I mean, Qdot is just attempting to rhyme there, right? And it's cool, right? Aránmọ ní dòdò, ó lọ ra Colorado. What's the correlation, right? So don't do it.
Ó ra Panadol, ó ra Tramadol.
Right, so you sent a child to buy Colorado, I mean, to buy Dodo, plantain. He now went to buy Colorado, Tramadol, Panadol, right?
Ṣẹ̀rí pé ó lọ fà ewé ewé.
You see, now he now said, ṣé rí pé ó lọ far. Have you seen that she has gone far, or he or she has gone far, right? You sent to buy Dodo. You now went to buy Colorado and buy Tramadol and Panadol. You've gone far, like it's a whole lot of space disparity, right?
Ewédú náà bí ewé kòkó, kó sì fẹ̀yìn wọ́n ní dìrókò.
Right, so let me take it back so you can again.
Ọ̀wàjìbá. Ewédú náà bí ewé kòkó, kó sì fẹ̀yìn wọ́n.
Let me take it back a little bit.
Ó ra Panadol, ó ra Tramadol.
Ó ra Tramadol, ṣe rí pé ó lọ far.
Ewé ewédú náà bí ewé kòkó, kó sì fẹ̀yìn wọ́n ní dìrókò.
All right, so he now said, ewé wedu ló fi wéwé kókò.
That means a bitter leaf, it now compares with cocoyam's leaf, right? See, it now said, kò sí fẹ̀yìnwọ́ ní Ìdíròkò. Ìdíròkò is a place in Nigeria. Ìdíròkò is a border part of Nigeria, right? So there is no shortcut to it. You going there. Not that you pass through heaven to land in Ìdíròkò, right? It's either you coming from Benin, you land in Ìdíròkò, or you're coming from Lagos, you land in Ota, Ìdíròkò. So there is no fẹ̀yìnwọ́, not that you are going to go through any other route other than this word to that place, right?
Ẹ̀wọ̀n wà dífá tó fọjà dífá. Ifá gbé kàfáyà ní Wiz Khalifa.
All right, so he now said that this is just another rhyme in that song that about Adifa. To let me get that again. Let me get that again.
Ewé ewédú náà bí ewé kòkó. Kò sí fẹ̀yìn wọ́n ní dìrókò. Ẹ̀wọ̀n wà dífá tó fọjà dífá. Ifá gbé kàfáyà ní Wiz.
You see, wọ́n ní ẹ bá wa dífá. That means help us to consult the Ifa, the oracle. He now used a drug. He now used Igbo a drug to, because it's high, right? It's high. The Babalawo is high now. You send some, okay, Babalawo, please let me check what's up with my life. But the guy is high. He now say, you know, one for ọjà dífá. That means it's high. Why consulting for you? Ó wá ń pe Kàfáyá ní Wiz Khalifa. That means the guy, the person that came to him to help him to say, oh, Baba, please help me consult the oracle about my life. My name is Kafaya. But because Baba is high, because the guy is high, he now say, oh, well, oh, mommy, Wiz Khalifa, all right? Like calling Kafaya Wiz Khalifa, right? So that's what he said there.
Nídìí ìrókò. Ẹ̀wọ̀n wà dífá tó fọjà dífá. Ifá gbé kàfáyà ní Wiz Khalifa. Àwa ìwé afẹ́rẹ́ ìwé ìwé. Tàbá ti lólúwé máa wé.
Right, he now said, àwa ewé, a fẹ́ràn ewé. We youths, we like weed. Ewé is weed. Ewé is youth. You see, ewé, youth. Ewé, leaf. You see the rhyme again. So ẹ bá wa, and I said, let me take it back again.
Ẹ̀wọ̀n wà dífá tó fọjà dífá. Ifá gbé kàfáyà ní Wiz Khalifa. Àwa ìwé afẹ́rẹ́ ìwé ìwé.
Right. So àwa ewé, a fẹ́ràn ewé, right?
Tàbá ti lólúwé máa wé. Tẹ́mi rẹ̀ ò bá gbé má lọ bá wọn ṣàfarawé síwé.
All right. So he now said, tá bá ti réléwé, a máa fẹ́ máa wé. He now said, when we see someone that is trying to take weed, wrapping weed, you know, they wrap weed. Tẹ́ bá ti rí ẹni tó ń wéwé, àwa fẹ́ wé. He now said, Tẹ́mi lọ́rùn má wé. Tẹ́mi lọ́rùn is a way, is a name. He now said, Tẹ́mi lọ́rùn má wé. Tẹ́mi lọ́rùn, don't wrap that weed. Don't do it. Má ṣe àfarawé. Don't compare yourself with another person. Like, don't do it. You see, Tẹ́mi lọ́rùn má wé. Má lọ ṣe àfarawé séwé. Because this is not food. Don't compare yourself with another person when it comes to weed, when it comes to doing drugs, because you want to, because of pressure, because you want to feel among, you get. Don't do it.
Má gbé o, Agége má
All right, so Patoranking I say, Magbe o, Agege Magbe o, Magbe. He said, that means people in Agege don't do drugs. Don't do drugs.
gbé o, má gbé, má gbé o, Èbúté Mẹ́ta má gbé
Right, so Ebute Metta people don't do drugs.
o, má gbé, má gbé o, ọmọlọ́jà má gbé o,
See, now I say, don't do drugs. You that you are in it, Omoloja, the person that has been doing it before, don't do it again, right?
má gbé, ọmọ tó bá gbé, ó máa di gòbè, kílé má gbé.
All right, so it now say, ọmọ tó bá gbé, ó máa di gòbè. That means if you do drugs, it will land you in trouble. Kele magbe, kele can be police, can be repercussion, can be like, yeah, repercussion. Let's take it that, like, you're going to see the reward of doing it, right? Kele magbe.
Igi gogoro má gún mi lójú, àtòkè la máa ti wò.
All right, so this part is a proverb in Yoruba. It said, Igi gogoro má gún mi lójú, àtòkèrè la máa ti wò. Right, that proverb, Patoranking, that proverb is wrong. You see, the word is Igi gogoro má gún mi lójú, àtòkèrè la ti ń lọ̀. Igi gogoro má gún mi lójú, àtòkèrè la ti ń lọ̀. That's what you should have said. Sorry, right? It's because igi gogoro má gún mi lójú, that means igi is tree, or right? You are not saying this tree don't enter into my eye. It's from a distance that you will want it. It's from a distance. Okay, not okay, not up. Not that you'll be looking, anything that wants to happen to you, doing drugs, you're not going to be looking at your son doing drug. You're going to be warning your son doing drugs. You're going to be warning your daughter doing drugs. You're going to be warning your friend doing drugs. So if you go you use this guy that is doing drugs, àtòkèrè láti lọ. You law is to warn, like, hey, don't do it. Magbe, Magbe, you are warning, not you are woe. You are not looking. I hope it helps, Patoranking.
Kẹ́bà tó jiná kanlẹ̀ dáadáa, orí iná la máa ti rò.
All right, so that part, I like it. It said, kí ẹ̀bà tó jiná kanlẹ̀ dáadáa, orí iná la ti ń rò ó. Before ẹ̀bà, before it gets done, although we don't roll ẹ̀bà lórí iná, it should be amala, but it's cool. It's cool. I like it. It's like I like it, right? So kí ẹ̀bà tó jiná kanlẹ̀ dáadáa is from the pot. Like let's say this is a pot. Before you can know, before it can be done to the base, right on the gas cooker, you will turn it down, down, down to the base, to the base, so it will be done. Yeah, right? Great.
Ajá ń sáré owó jóná, Kàfáyà padà fìdí jóná.
All right, so ajá ń sáré, owó jóná. He said, he now said, Kàfáyà padà fìdí jóná. That means at last, after warning you that you should not do drugs, and you are saying you're not going to be, I will stop tomorrow. I will, yeah. You are now you have landed yourself in fire. Your buttocks now is resting on fire, right? Is that okay for you, right? That's what he's trying to say here.
Ọmọ uni, ọmọ poli, má lọ gbé kẹ́míkà, má lọ gbé mọ́lì.
All right, so he now said, Omo uni, university student, polytechnic student, don't take chemical, right? Like mixing tramadol and all those stuff together. And má lọ gbé poly, igbó náà ń pè ní poly, squish, right? You smoking, right? Don't do it. Don't do it.
Another person girl,
You know, another person get Magbe. You understand that one? I shouldn't be interpreting that one now. Abi, Abi.
another person beer, what me telling them, ọtí ọlọ́tí ni.
You see, it's another person's beer. Don't carry it. Why should you? Eh? Eh? Eh?
Another person girl, another person beer, what me telling them, ọtí ọlọ́tí ni.
Another. Eh?
Má gbé o, má gbé ọmọlọ́jà má gbé, má gbé, má gbé ọmọlọ́jà má gbé o, má gbé lọ́gán tó wọ̀dà, má gbé,
And I sing along. Magbe o. Lọ́gán ló ṣiṣẹ́.
má gbé lọ́gán tó ṣiṣẹ́ lóṣooṣù yamayama, má gbé lọ́gán tó wọ̀dà, má gbé
Lọ́gán ló ṣiṣẹ́. Lọ́gán tó ṣiṣẹ́.
má gbé lọ́gán tó ṣiṣẹ́ lóṣooṣù yamayama.
Lọ́gán tó ṣiṣẹ́.
Ṣẹlẹ̀ àmọ́ mi ṣẹlẹ̀ àdádì ìyẹ̀ ò bẹ̀ ṣe é ṣe. Bàbá ló gbé ẹ̀dínmú kó tó wọ general
You see, now, you see, that Seleya mommy, Seleya daddy is just a or acknowledge to me, hey, you this useless father, useless mother, you see that you're doing drugs and hey, let's hold him before he enters market, general market, like you go to Waja before he enters market and doesn't know how to do, and he goes crazily, as in total berserk, like to complete, right?
market yóò. Àwa ìwé abẹ́rẹ́ ìwé ìwé bàbá tí olú máa wé. Kẹ́mi rẹ̀ ò bá gbé má lọ bá wọn ṣàfarawé séwé. Rọra gbé ó rọra gbé. Ó bá ṣàánú mọ́mọ́ rẹ̀ ọmọ ọlọ́jà rọra máa gbé.
I mean, be careful, be careful, don't do drugs.
Gbọ́rọ̀ Olúwa dáadáa dáadáa.
You see, hear the word of God, don't do drugs. Yeah? Dan, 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 dan. I hope it helps. If you have Any other song that you want me to help you shed light on it in Yoruba, I can, and also teach Yoruba. You can check on my website, www.olalekanfabilola.com.ng.
Rọ́lá ẹ̀ lọ. Àwílò kó wa lówó lọ, ìgbìyànjú tó máa fẹ́, ọmọ tún ta fẹ́.
Oh, I think I should do this song next, right? I like it.
Kíúdàtì lórúkọ mi.
Yeah.
Ifá tó fi tálákà jọba, ẹnu fágan máa gbẹ, tálákà orí karamọ̀.
Kájọba wo. I like it. Maybe I should do it next. Ó dàbọ̀. Hey, where do I stop this? Right. Okay. Ó dàbọ̀. So let me hear from you.